You are welcome to Drive TV. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
A kí gbogbo àti àṣẹ ń darapọ̀ mọ́ ìkànnì Drive TV àti gbogbo àwọn olólùfẹ́ Drive TV. Akéwà àwọn Yorùbá ti ṣetán, wọ́n ti ní àwọn ń lọ. Bánjí Akíntóyè kọ̀wé sí Buhari lórí ẹgbẹ́ àwọn ajìjàgbara lápapọ̀ fún gbogbo ọmọ Yorùbá tó tún jẹ́ alátìlẹyìn fún Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè ó ti sọ pé ó tó gẹ́ báyìí o, gbogbo ọmọ Yorùbá fẹ́ fi Nàìjíríà sílẹ̀ o, wọ́n fẹ́ dá ní orílẹ̀-èdè tiwọn lọ́tọ̀ nítorí ìyà tó ń jẹ wọ́n ní Nàìjíríà ó ti pọ̀ jù. Bẹ́ẹ̀ ni ìyà náà kò ní kù, ó túbọ̀ peléke sí i ni. Fún ìdí èyí, ọ̀gá àwọn ọ̀mọ̀wé náà ti kọ̀wé pàtàkì kan ní orúkọ ẹgbẹ́ rẹ̀ àti gbogbo ọmọ Yorùbá sí Ààrẹ Muhammadu Buhari. Ó ní kó ṣètò ìpàdé ńlá láàrin ìjọba rẹ̀ àti àwọn àgbààgbà Yorùbá níbi tí wọ́n ó ti sọ̀rọ̀ bí Yorùbá yóò ṣe fi Nàìjíríà sílẹ̀ ní àlàáfíà láì ní sí ìjà kankan, nítorí bí iwájú ò bá ṣe lọ mọ́, ẹ̀yìn á máa ṣe padà sí. Nínú ìwé tí ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè kọ yìí, ó ní láti àsìkò yìí títí di ìparí oṣù kẹsàn-án ọdún yìí ni àwọn fún Buhari dà pé kó fi pe ìpàdé yìí kí gbogbo ayé sì rí, kó pe gbogbo àwọn ẹlẹ́rìí tó bá fẹ́ síbẹ̀. Kò sì sí ohun tí wọ́n fẹ́ ṣe ní ìpàdé náà ju láti jíròrò kí wọ́n sì fi ikùn lukùn lórí bí gbogbo ọmọ Yorùbá pátá wọ́n sì ṣe kúrò ní Nàìjíríà, tí ọ̀rọ̀ náà kò sì ní dìjà, tí kò sì ní di asọ̀ tàbí ohun tí wọ́n torí ẹ̀ máa jagun. Bàbá náà ní ohun tí lílọ àwọn Yorùbá ṣe pàtàkì ni pé gbogbo ètò tí àwọn òyìnbó tó sowọ́pọ̀ ní Nàìjíríà ti ṣe kalẹ̀ tí wọ́n ní yóò mú ìṣọ̀kan àti ìdàgbàsókè bá gbogbo ètò náà ni kò sì ṣiṣẹ́ o. Kàkà kí ètò náà ṣiṣẹ́, ìdàrúdàpọ̀ ni ó mú wá bí Akíntóyè ti ṣe wí. Ó kọ sínú ìwé náà wípé nítorí bẹ́ẹ̀, àwa Yorùbá a ti ṣetán láti kúrò ní Nàìjíríà yìí, a kò fẹ́ irú àjọṣepọ̀ yìí mọ́, kí kálukú máa bá tirẹ̀ lọ, nítorí pé ẹni tí wọ́n bí ire ni wá, tí àṣà àti ìṣe tiwa ò fi ayé ní ẹlòmíràn lára, tí a sì kó ènìyàn mọ́ra ní ibi yòówù tí a bá ti ríra wa láì fi ẹ̀yà tàbí èdè ara wa ṣe. Kì í nira fún Yorùbá láti bá àwọn ènìyàn míì ṣe tí wọn yóò sì máa jọ gbé ní àlàáfíà. Ohun tó jẹ́ kí Yorùbá kó àwọn èèyàn gbogbo tó kù ní Nàìjíríà mọ́ra nìyí. Ṣùgbọ́n àti rí báyìí wípé kí ẹ̀yà kan máa fi ìyà jẹ àwọn ẹ̀yà mìíràn tàbí kí wọ́n fẹ́ jẹ gàba lórí àwọn ẹ̀yà tó kù lórí kì í ṣe tí àwa Yorùbá fara mọ́ mọ́. Bàbá náà tẹ̀síwájú wípé a ti farada ìyà tí wọ́n fi ń jẹ wá tó. Yorùbá kò lè máa farada ìyà tí wọ́n fi ń jẹ wọ́n ní Nàìjíríà yìí mọ́. Ìyà rẹpẹtẹ, ìpànìyàn, ìdárò ojoojúmọ́, ẹ̀gbin àti ìwọ̀sí tó ń bá Yorùbá ní ilẹ̀ Nàìjíríà ó ju tí wọ́n kó wa lẹ́rú lọ. Ojoojúmọ́ ni àwọn ọ̀daràn yìí wọ́n ń pa àwọn ènìyàn wa, tí wọ́n sì ń ba oko àwọn ènìyàn wa tó ń ṣe àgbẹ̀ jẹ́, tí wọ́n sì ń pa wọ́n, tí wọ́n fi tipátipá bá àwọn obìnrin wa sùn, tí wọ́n sì ń jí àwọn ènìyàn wa gbé, tí wọ́n sì ń fi ipá gba owó ní ọwọ́ wọn. Iye àwọn ènìyàn wa tí wọ́n ti pa kò lóǹkà, ṣùgbọ́n ìwádìí fi yé ni pé wọ́n ti lé ní 29,000 tí àwọn ènìyàn búburú yìí tí wọ́n ti pa. Àwọn kan tilẹ̀ ní iye òkú náà jù bẹ́ẹ̀ lọ. Akíntóyè ní wípé èyí tó burú jù ní wípé ogunlọ́gọ̀ àwọn afẹ̀míṣòfò tí wọ́n jẹ́ ìran afẹ̀míṣòfò yìí ni wọ́n ti wá ya wọ ilẹ̀ Yorùbá pẹ̀lú ìbọn àti ohun ìjà olóró búburú. Kò sì sí ohun tó wà ní ọkàn wọn ju wípé bí wọ́n ṣe fẹ́ gba ilẹ̀ àwa Yorùbá kí wọ́n sì sọ wá di ẹrú lọ. Ojoojúmọ́ ni wọ́n múra ogun ní gbogbo ilẹ̀ wa yìí. Lẹ́yìn tí ẹni tí ó ń ṣe ìjọba ò dáhùn sí, ìyẹn ààrẹ wa, a kò lè wà báyìí kí Fúlàní wá kó wa ní ẹrú ní ilẹ̀ wa nígbà tí àwa kò mú ẹ̀yà míì lẹ́rú, tí a kò sì gba ilẹ̀ onílẹ̀ tàbí gba oko lóko, tí a ò sì fi ipá bá ìyàwó ẹnikẹ́ni sùn. Ìdí nìyí tí ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè fi kọ ìwé sí ààrẹ wípé àwọn ọmọ Yorùbá ti fẹ́ lọ o, ìyẹn ìpínlẹ̀ Ọ̀yọ́, Ògùn, Oǹdó, Ọ̀ṣun àti Èkó, Kwara, Ẹdó àti Delta, wípé àwọn fẹ́ kúrò ní Nàìjíríà. A kò ṣe àjọṣepọ̀ mọ́, kò sí ohun tó kàn wá kan Nàìjíríà mọ́, a fẹ́ máa lọ. Ohun tó fa lẹ́tà tí à ń kọ nìyí pé kẹ́ ẹ ṣètò bí a ṣe pàdé, tí a ó pàdé, tí a sì jọ jókòó láti jíròrò lórí ọ̀rọ̀ náà, tí kò sì ní sí pé ẹnìkan bá ẹnìkan jà lé lórí. A kò fẹ́ kí ìpàdé náà ju ìparí oṣù kẹsàn-án ọdún yìí lọ. Bí ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè ti kọ lẹ́tà yìí lórí Yorùbá àtẹgbẹ́ wọn rèé o, ṣùgbọ́n ààrẹ kò tíì fèsì, kò sì sí ẹnìkan tó lè sọ pé irú èsì báyìí ni yóò fọ̀. Kàkà kí kìnìún ṣe akápò ẹkùn, kí kálukú máa ṣe ọdẹ wọn lọ́tọ̀ọ̀tọ̀ ni.
Kí ẹ máa lọ lọ́tọ̀ọ̀tọ̀. Daddy mẹ́jọ, àwọn wo ló máa sign kínní yẹn? Ẹ má bínú torí èmi ò mọ̀.
Ṣe rí nínú òfin tẹ́ à ń gbé bọ̀ wáyé, ẹ rí i pé Ìgbà tí Professor Banji Akintoye tán gba UNPO certificate, ọ̀nà méjì ni wọ́n pín sí. Wọ́n ní àkọ́kọ́ tẹ́pẹ́ ẹ fẹ́ jà ni, so this rising crisis ni yóò jẹ́ káwọn ọba yín wá ìpètò ẹ̀ ń jà nù, àwọn fẹ́ bá yín dá síjà bọ̀. Tẹ́ bá fẹ́ lọ lálàáfíà, ẹ nídìí àwọn tó jẹ́ olóṣèlú láàrin yín, torí pé àwọn náà wà ní gọ́ọ̀mẹ̀ntì state.
Ah, Ọlọ́run àbáyọ, ọpọlọ yín ò ní dàrú. Ẹ má sọ̀rọ̀ lọ́wọ́.
Èyí ò ní gba òmìnira kó wọ́n fẹ́ pé wọ́n fẹ́ pín Lagos State, Kogi State, Edo State, Niger State, Ọ̀yọ́ State, Èkìtì State, kí gómìnà state yẹn kọ́ wá yanu kalẹ̀ kọ́ máa ní pé àwọn kan ń sọ pé wọ́n fẹ́ gba ilẹ̀ àwọn, yóò dìjà láàrin àgbáyé ní òfin. Wọ́n béèrè láwọn gómìnà yẹn pé ṣé ẹ̀yin náà faramọ́ táwọn aráàlú làwọn faramọ́?
God bless you, baba.
Bá àwọn gómìnà yẹn jà nìyẹn. Tá a bá ti bá àwọn gómìnà yẹn jà yẹn, ẹ rí i pé ńgbà tá à ń ṣiṣẹ́ yẹn lọ́wọ́, mo ṣiṣẹ́ yẹn pẹ̀lú làákàyè, pẹ̀lú ìwé tí mo parí tán, 1,200 pages, The Book of Oòduà. Gbogbo àwọn gómìnà yẹn, èmi ti mọ̀ pé á nídìí wọn lọ́la.
Bàbá, tí bá ṣe ètò tán, máa pè yín so bóyí a ṣe máa gba ìwé yẹn tí àwọn èèyàn lè máa rà níbí náà. Máa wo bá ṣe lè gbà ká kọ́kọ́ tiẹ̀ gbà bíi 50 wá, ká wá polówó ẹ̀ fáwọn èèyàn, nítorí lórí ìrànlọ́wọ́ Yorùbá náà ni. Ẹ máa sọ̀rọ̀ yín lọ sà.
So tá a bá kọ́kọ́ gba táwọn àwọn gómìnà yẹn bá ní pé, ah yes, àwọn mọ̀ sí kinní yìí, ó dùn mọ́ àwọn bẹ́ẹ̀, ẹ rí i pé kinní yẹn àkọ́kọ́ ya. Ẹ̀kejì ń bẹ̀, wọ́n wá béèrè lọ́wọ́ àwọn traditional rulers, that is Ọọ̀ni of Ifẹ̀ àtàwọn first class, ǹjẹ́ táwọn aráàlú yín sọ, ǹjẹ́ ẹ faramọ́? So gbogbo ẹ tó bá ti wọ́n ń bú àwọn ọba lọ́ba, wọ́n bú òjòjì sáwọn ọba àwọn tó ní wọ́n dùn. Ìdí rèé yẹ́mi fi gbéra lọ bá olórí àwọn lọ́ba lọ́ba, that is Ọọ̀ni Ifẹ̀ àti Olúbàdàn kó tó kú, àti bàbá wa Aláàfin Ọ̀yọ́ tó jẹ́ tájọjọ́ ọmọ Olúgbọ́n kan náà, torí mi àti Aláàfin Ọ̀yọ́ the same ẹ̀jẹ̀ kan náà ni wá. Àwọn ọmọ Olúgbọ́n mẹ́rin náà làwọn ilẹ̀ Yorùbá. Aláàfin Ọ̀yọ́ lẹ̀gbọ́n, Olítẹ̀dé òun ni wọ́n bí lé Aláàfin Ọ̀yọ́. Olúgbọ́n fi lé gbọ́n, òun ló wà ní ilé gbọ́n yẹn. Èmi ní Olúgbọ́n ti lọrin tí mo jẹ́ ọba ń bẹ̀.
Kábíyèsí bàbá.
Àtàbí Yorùbá ń bẹ̀.
Kábíyèsí.
Ìdílé sẹ Olúgbọ́n ti lọrin ní mí, èmi lẹ́lẹ́kẹ̀rin láwọn ọmọ Aláàfin Ọ̀yọ́.
Kábíyèsí bàbá mi, kábíyèsí.
So kí wọ́n pàwọn láàrin bẹ́ẹ̀ ni pé àwọn ọba yìí náà, tá a bá ti bú wọn, ara wọn yá òkúta òkúta ń fẹ́rẹ̀ o, àwọn náà tẹ̀wọ́ gbà. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀, wọ́n wá béèrè lọ́wọ́ àwọn tó lajú láàrin yín. Tá a bá fẹ́ sọ̀rọ̀ àwọn tó lajú láàrin wa ní gbogbo Áfíríkà lónìí, a ní about 54 countries nílùú Áfíríkà tá a wà yìí. Ọbásanjọ́ tó jẹ́ ẹbọra Òwu, ẹbọra Yorùbá Nation ní ọ̀jẹ̀ lágbára Ọlọ́run, torí pé òun ni chairman gbogbo former president gbogbo Áfíríkà báyìí. So a lè ṣe nǹkan kan tó wọn ní pé bàbá yìí o ń gbọ́ sọ faramọ́. Ìdí rèé tí mo fi gbéra, tí mo fi lọ bá Olúṣẹ́gun Ọbásanjọ́ nílé. A ṣe meeting 4 hours, àwọn méjèèjì.
Kábíyèsí.
Èmi àti Olúṣẹ́gun Ọbásanjọ́, bàbá ń gbọ́ lóyún tí mo bá wà báyìí, wọ́n ń gbọ́.
Ǹjẹ́ wàá mi wàá mọ̀ pé bàbá mi gan mò ń bá sọ̀rọ̀, Olúgbọ́n a oyè ńlá.
Tínú bàbá Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí, mò ń gbọ́ yín.
Mo sì rí nu. So látara bẹ́ẹ̀, èmi fara mi, mo lọ bá Olúṣẹ́gun Ọbásanjọ́ lé, former president of Nigeria, tá a ṣe meeting more than 4 hours. Mi kì í jẹun léèyàn, ilé Ọbásanjọ́ mo ti jẹun. Ṣùgbọ́n sí kó fi lè mọ̀ pé inú mi dùn sí nǹkan tá ń ṣe, so that a jọ sọ̀rọ̀ dáadáa, torí pé ibi tọ́rọ̀ yìí lọ, èmi ti mọ ibi tí ó wò sí. Wọ́n ní bọ́mọ kékeré bá ń gégi nígbó.
Àgbà ló máa mọ ibi tó máa wó sí, kábíyèsí bàbá.
So àwọn tá lè pè ní United Nations, tá a bá gbèwé débẹ̀ nu, wọ́n á pè àwọn pé ń gbọ́ ṣe é gbọ́ sí ah náà wọ́n rà bàbá chief ọmọ Yorùbá, wọ́n ó tìjú mi. Bàbá sì ti wá sọ́dọ̀ mi.
Òkìkí Ifá mo rí ẹ.
Lábẹ́lẹ̀ ẹ̀hẹ́n. So bàbá wa ò nífẹ̀ẹ́, wọ́n ti gbọ́ sí i. So àwọn gómìnà wa, àwọn náà ti gbọ́ sí i sẹ́gẹ́dúrà sí i, torí pé kò sí kan tá à ń ṣe táì fi tó wọn létí.
Bàbá mi.
Láti ta kọ nípa sílẹ̀ Yorùbá kò tá a kọ lẹ́tà sí.
Bàbá mi. Bàbá mi. Bàbá mi, ó kù nǹkan kan tẹ máa ṣe o, gẹ́gẹ́ bí ọmọ Aláàfin tẹ jẹ́, tẹ jọ́ mọ Olúgbọ́n. Ẹ wọ́n ní ẹ̀yin àgbà ní kábíyèsí, ẹ má bínú o. Wọ́n ní adìyẹ òun kú kan da ọmọ inú ẹ̀nù, àbí báwo ni Yorùbá ṣe pòwe? Ṣé ẹ ti gbàgbé pé ẹ sì mọ̀tọ̀ yọjú èmi gan tí mo jọmọ yìí lọ o? Ẹ mọ̀ pé tí ò bá sáláàfin lórí ìtẹ́, Báṣọ̀run ló kàn. Ǹjẹ́ ẹ ti fi kínní lọ Báṣọ̀run Ọ̀yọ́? Ẹ má bínú, ẹ má bínú.
Tẹ bá wo The Book of Oòduà, ibi tí Aláàfin Ọ̀yọ́, bàbá wa, ikú bàbá yìí tán sign sí, ó tó nǹkan bíi 25.
Lórí ọ̀rọ̀ yìí. But àwọn nǹkan ọmọ wọn lálàáfíà yóò support Yorùbá nìkan. Mo nígbà tẹ́yìn ọ̀dà kankan mọ̀, ẹ kẹ́lẹ́ máa sọ̀rọ̀ báyìí nígbà tẹ́ pé ẹ ṣé gbogbo kẹtẹ́ máa ń ṣe ni wọ́n máa pariwo síta pé àṣẹ nígbà tẹ́ ìsọ pé ọmọ kékeré lẹ̀ ń bá sọ̀rọ̀. So gbogbo wọn ẹ rí nínú ìdìbò kọ̀ọ̀kan òdu àbá ṣe dúró. Àwọn tẹ́ ẹ expect kan tẹ́ ẹ rí pé ẹ mọ̀ pa sáwọn eléyìí náà dúró, gbogbo wọn ló dúró o. But ìwé yẹn lè jẹ́ kí gbogbo ọmọ Yorùbá mọ ohun tí ń ṣẹlẹ̀. Ìwé yẹn náà látẹ̀ńdà fún United Nations, torí pé gbogbo èèyàn wa tá ti pa, ibẹ̀ náà ló wà, ibẹ̀ náà láti lè gba òmìnira. Òun ló ń dá wa dúró sábà ti yanjú ètò tán fún. So àwa defend àwọn ọba Saudi Arabia, àwọn náà gbọ́ sí i, torí pé wọ́n mọ̀ lọ takò wá ní Saudi pé àwa kèfèrí nìyẹn Yorùbá. Àwa dẹ̀ jẹ́ yé wọn pé population Muslim ti ń bẹ nílẹ̀ Yorùbá 23 million ni wá. A dẹ̀ ní mọ́sálásí 13,000 mọ́sálásí la nílẹ̀ Yorùbá. Àyè ṣe kèfèrí. Wọ́n fẹ́ gba ilẹ̀ wa, wọ́n fẹ́ gba ilẹ̀ wa, àwọn èyí ṣe kèfèrí o. So gbogbo ọ̀rọ̀ tó bá pa ní Saudi Arabia lè jẹ́ kí n kọ́ tún translate sí èdè Arabic, káwọn ọba Saudi náà kà kún rí i pé à ń lọ, à gba òmìnira, kò dẹ̀ sẹ́ni tí yóò dá wa dúró. So ìdí rèé tèmi ò fi kúrò Nàìjíríà, torí pé mo mọ ẹ̀tọ́, mo sì mòfin. So àwọn tó sì wò mí lágbàáyé ní gbogbo all over the world, wọ́n wò pé the only African Muslim leader táwọn yẹn, èmi nìkan náà ló kù ní African Muslim leader, CIMB sí ìjọba sí ọ̀sẹ̀ tó gbogbo àgbáyé pé tí ìsìn mọ̀ mu Yorùbá ò tọ̀ tẹ́ bá ti tọ́ ẹ̀tọ́ gbogbo mùsùlùmí Áfíríkà nù, so ẹ̀ dá wà lálẹ́ ọ̀rọ̀.
Wàláì.
Àwọn náà sì ti mọ̀túmọ̀ rẹ̀ ní ilẹ̀ north, àwọn náà fi ń sá fáàrin wọn. Èmi fi ń jáde tèmi o. So èmi sọ fẹ́, èmi fi ń sòótọ́ fún everybody wọn pé àwọn lọ́sẹ̀. So this ẹ̀hẹ́n, so a sì lọ ní agbára Ọlọ́run pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ tí ò ní ìdí àròyé kan. So tá a bá fẹ́ gba òmìnira, á ní di àwọn gọ́ọ̀mẹ̀ntì àti ọba ìlú àtàwọn ìkan pàpà sọ́nà.
Ẹ ṣé tí ẹ̀ ń wo ìkànnì Drive TV. Fún àǹfààní àwọn tá ń ṣe ń darapọ̀ mọ́ ìkànnì Drive TV, ẹ jẹ́ ká subscribe sí ìkànnì yìí láti lè máa fún wa ní àwọn ìròyìn tó múnádóko. Ẹ ṣé tí ẹ̀ ń wò wá.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.